Ọ̀rọ̀ náà ti di gbàgbóso, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ ibi tọ́rọ̀ ti ń bọ̀, tẹ́ ẹ̀ mọ ohun tó fàjà gangan, tẹ́ ẹ̀ mọ ìdí tí Fúnkẹ́ Akíndélé tí ò fi kí Tóyìn Abraham níbi movie premiere Ìyábọ̀ Òjó, ìyún Return of Arinzo, ń ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Ẹ̀yin náà wà mú ẹ̀bi fẹ́lẹ́bi, ẹ̀ mú àrífáráre. Ta ló jẹ̀bi, ta ló jàre? Torí mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ wà nílé tẹ́ ẹ̀ ń wò wá, ẹ̀yin mẹjọ́ dá, ẹ lọ́pọlọ ju àwa tá à ń sọ lọ, ẹ sì mọ̀ràn wò, ẹ̀yin lẹ lè dájọ́ yìí. Play àwọn fídíò kan fún yín tí ó jẹ́rìí máa jẹ́ mi ìṣó láàrin àwọn méjèèjì. Gbogbo ènìyàn ni wọ́n ti ń dá Fúnkẹ́ Akíndélé lẹ́bi pé kí ló dé, ọmọ yìí tún pè yín lẹ́gbọ̀n pé àǹtí Fúnkẹ́, kí ló wáá dé tẹ̀ fi kì í? Ǹjẹ́ ní tó bá ṣẹ̀yìn náà, ǹjẹ́ lẹ́ẹ̀kì Tóyìn Abraham? Ẹ jẹ́ ń ṣàlàyé ẹ̀ fún yín kó yé yín kétékété. Ẹ wàá sọ pé ṣé lóòótọ́ tó bá ṣẹ̀yìn náà ṣẹ́ẹ̀kì Tóyìn àbẹ́ẹ̀ ní kì í, àbí ṣé ká sọ pé Fúnkẹ́ Akíndélé gan òun gan ti ṣe jù, ó yẹ kójú ó tán kó kì í? Ẹ wò, àti pé kí ló tún fàjà láàrin Mercy Aigbe àti Fẹ́mi Adébáyọ̀? Ẹ wo, ìjà ń lọ láàrin àwọn òṣèré orí ìtàgé wa tí ó hàn sáwọn olólùfẹ́. Ẹ jẹ́ n mú láti bí kí n mú láti bẹ̀rẹ̀. Lọ́dún tó lọ ní 2025, ẹ̀yin náà mọ̀ pé Fúnkẹ́ Akíndélé ó gbé movie jáde, ó pè ní Behind the Scene. Tóyìn Abraham náà gbé tiẹ̀ jáde, òun pè ní Oversabi Aunty. Movie náà ó jáde nígbà kan náà, ìyẹn ní December ni wọ́n jọ jáde. Nǹkan kan wá ṣẹlẹ̀. Cinema Pointer ó review movie Tóyìn pé movie náà ò dùn. Kí wá ní Tóyìn sọ? Ẹ jẹ́ n play fídíò náà fún yín. Mò ń bọ̀, ẹ má ì lọ ibì kankan, yín tú pẹ́rẹpẹ́rẹ àṣírí fún yín. N tẹ́ ẹ̀ mọ̀ nípa àjà wọn, ẹ̀yin kò mọ̀. Á wà mẹ́bi fẹ́lẹ́bi, á mọ àrífàlàrè. Mò ń bọ̀ náà, ẹ kọ́kọ́ gbọ́n tí Tóyìn sọ lẹ́yìn ìgbà tí Cinema Pointer tó fi síkànnì ayélujára. Ẹ má ì lọ ibì kankan.
Jẹ́ wọ́n lọ sanwó, wọ́n fẹ́ bà fíìmù mi jẹ́, èmi Christian. If this film no enter 1 billion pass it, that means mi sin Ọlọ́run.
Ibi tíjà kọ́kọ́ ti bẹ́ẹ̀lẹ̀ ni mo play fún yín o. Ẹ rí i pé Tóyìn Abraham sọ statement kan, ó ní wọ́n ti lọ sanwó, wọ́n fẹ́ bà fíìmù mi jẹ́, wọ́n ti lọ sanwó. Àwọn wo ló lọ sanwó? Tí túmọ̀ sí pé àwọn tí wọ́n jọ ń ṣeré sinimá bíi rẹ̀ náà ni wọ́n lọ sanwó. Ta ló sì lọ sanwó tó ń fi style style bá wí? Èmi ò fẹ́ sọ pé Fúnkẹ́ Akíndélé ní bá wí, ṣùgbọ́n tá a bá ní ká wo orí gbangba náà, eré Fúnkẹ́ Akíndélé ló ń tà wàràwàrà lọ́wọ́ ńgbà náà. Ibí gan nìjà tí wàá bẹ́lẹ̀. Ń tún mú fídíò kan wá fún yín. Ẹ wo, nǹkan bẹ láàrin àwọn òṣèré orí ìtàgé ilé wa. Kí n tó tún máa ṣàlàyé lọ, ẹ jẹ́ n mú fídíò kan wá fún yín tí Tóyìn Abraham tó tún ṣe lẹ́yìn ìgbà táwọn aláṣẹ sinimá tí wọn ò fẹ́ máa play fídíò rẹ̀, tí wọn ò fẹ́ máa fi movie rẹ̀, tí wọn ò fẹ́ máa play ẹ̀ fáwọn èèyàn. Ẹ wò, mò ń bọ̀ ná, ẹ jẹ́ á tún kọ́kọ́ jọ wọlé yìí, ẹ má ì lọ ibì kankan.
Some people will go to the cinema. You will tell them that Oversabi Aunty is sold out so that they can watch another movie. And meanwhile, Oversabi Aunty is not sold out. Do you understand? A lot of things that are going on. Guys, look at Showtime. You will give one person one show. How do the person make money? I produced a good film. I directed. I did a lot of content, a lot of publicity so that people can come to the cinema. Imagine giving someone one show. Báwo ló ṣe fẹ́ make owó? You will give some people, even if you give them two or three shows, you will give someone 10 a.m.
Oríṣiríṣi àwọn fans ni wọ́n tag pé Fúnkẹ́ Akíndélé ní Tóyìn Abraham ń bá wí ńgbà náà. Ọ̀rọ̀ náà ti wá di tó àṣàyànyàn, ó ti fọ́jú pọ̀ báyìí. Ń mú àwọn nǹkan tí Tóyìn Abraham tó post síkànnì ayélujára lẹ́yìn ìgbà tí Fúnkẹ́ Akíndélé tí ò kí níbi movie premiere Ìyábọ̀ Òjó. Ẹ jẹ́ á jọ gbé àwọn nǹkan tó post síkànnì ayélujára tó post. Àkọ́kọ́, Ó ti kọ́kọ́ unfollow Fúnkẹ́ Akíndélé ní Instagram. Kì í wá ṣe pé unfollow ẹ̀ lásán. Ah! Ẹ wo ìjà ẹ̀, ó gbóná girigiri. Àwọn kan tiẹ̀ tún sọ pé bóyá strategy ni láti fi bá Ìyábọ̀ Òjó promote movie rẹ̀. Mò ń bọ̀ ná. Lẹ́yìn ìgbà tí Tóyìn unfollow Fúnkẹ́ online, ó wá tún bọ́ sí Instagram story rẹ̀ níbi tó dùn dé pé àá lójú gbogbo èèyàn, èmi ni àǹtí Fúnkẹ́ yẹ̀yẹ́ tó báyìí. Ó wá post, ó ní, "Na me and you for this industry." Ah! Ó ní industry yìí kò ní gbèmí àti yín, àǹtí Fúnkẹ́, wàá fẹ́ lá lọ́wọ́ mi. Kò tiẹ̀ tún wá fi respect sí mọ́. Ṣé mọ̀ pé wàá fẹ́ lá, ó yẹ kó ní àǹtí Fúnkẹ́ ẹ fẹ́ lá lọ́wọ́ mi. Ó ti yọ àǹtí kù ń bẹ́ẹ̀. Ẹ já tún wo nǹkan míì tó tún post. Ah! Kánnakánná ti nàmú ẹ̀gà báyìí ni ìjà ti dé láàrin Fúnkẹ́ àti Tóyìn. Mò ń bọ̀. Ó tún fi síbẹ̀, ó ní, "Àgbàyà òṣì, I don't blame you. If not for Aunty Ìyábọ̀, you think I send you? Bring it on." Ó sọ pé bring it on, ìtumọ̀ ẹ̀ ni pé the battle line has been drawn, pé ìjà náà ti wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí. Ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jẹ́ á jọ bira wa pẹ̀lú àwọn fọ́nrán tí mo mú wá yìí, ǹjẹ́ ní tó bá ṣẹ̀yìn ní Fúnkẹ́ Akíndélé tí wọ́n fi irú allegation yẹn kàn, tó bá ṣẹ̀yìn, ǹjẹ́ lẹ́ẹ̀kì Tóyìn Abraham lójú gbogbo èèyàn bí àbẹ́ẹ̀ tiẹ̀ ní kì? Àwọn kan tiẹ̀ tún sọ níkànnì ayélujára, wọ́n ní pé ojú ayé náà ni Tóyìn ń ṣe, pé ṣe bẹ́ẹ̀ ti jọ wà níbi occasion yẹn tipẹ́tipẹ́ kó tóó di pé wàá lọ fẹ́ kí níwájú kámẹ́rà. Eléyìí làwọn ènìyàn tó ń sọ. Àwọn kan tiẹ̀ tó ń sọ wípé àà, tá a bá ní àwò dáadáa náà, kí ni Fúnkẹ́ Akíndélé fẹ́ gbà ń bẹ̀? Movie rẹ̀ tó pè ń behind the scene, ó ń make owó ju ti Tóyìn lọ. Ọmọ yìí sì tún ń respect ẹ nínú industry gẹ́gẹ́ bí àǹtí. Ó yẹ kó o gbàgbé bó ṣe lọ, kó o sì kí, kó sì tán síbẹ̀. Kódà àwọn kan tún sọ pé ah, pèsè rí Fúnkẹ́, nǹkan ìsábà tán nínú rẹ̀ bọ̀rọ̀. Oríṣiríṣi nǹkan làwọn ènìyàn ń sọ níkànnì ayélujára, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ wà nílé, ẹ̀yin náà follow bí ṣe ń lọ, ẹ mọ̀ràn wò, ẹ mẹ́jọ dá, ẹ lọ́pọlọ jà wá tá à ń sọ lọ. Tó bá sẹ́yìn ní kí lẹ̀yin, kí lè ro tiyín, ta láti ẹ̀ wá bú báyìí, ta lásọ kó jẹ̀bi nínú àwọn méjèèjì báyìí? Ṣé ká ní Fúnkẹ́ ni pé ó yẹ kó gbàgbé ẹ̀, kó kì í kíjà ò dẹ̀ tán síbẹ̀, àbí ká tiẹ̀ sọ wípé àwọn nǹkan tí Tóyìn Abraham náà sọ ńgbà náà, ká sọ pé òun gan náà pé apá sọ pé kì í ṣe nǹkan tó dáa? Kí lè ro tiyín? Ẹ drop comment, kẹ́ subscribe.